Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Èyí ni ìròyìn ojoojúmọ́ tolómìnira IYPDRY tí ó jáde lónìí, ọjọ́ Ẹtì, ọjọ́ 6 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbanilà, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá, DRY, ní gbogbo wọn wà.
Ní orúkọ Ọlọ́run Olódùmarè, Bàbá àwámárìdí, àti nípa àṣẹ tí a fi dá ayé àti ọ̀run, nísinsìnyí a bà gbogbo ibi jẹ́ pátápátá. Gbogbo májẹ̀mú ìránṣẹ́ ẹni ibi àsìtáàní, gbogbo ìlérí, ètò, ète àti èrò tí ó lòdì sí orílẹ̀-èdè Yorùbá, ìran Yorùbá, ilẹ̀ Yorùbá, ìṣèjọba Yorùbá, agbègbè àjogúnbá Yorùbá, ní agbára tí Ọlọ́run fi ń jẹ́ èmi ni, kí ìparun náà ṣẹlẹ̀ sí àwọn ọ̀tá Yorùbá wọ̀nyí lọ́wọ́lọ́wọ́ báyìí. Olódùmarè alágbára tí ó ní ipá, Olódùmarè tí ó ní ipá lójú ogun, Ọlọ́run àwọn ọmọ ogun, á pa àṣẹ ìparun pátápátá nísinsìnyí fún àṣẹ, agbára àti ipò tí wọ́n ń lò láti jẹ gàba lórí orílẹ̀-èdè olómìnira Yorùbá tiwantiwa, ìran Yorùbá, ilẹ̀ Yorùbá, ìṣèjọba Yorùbá, agbègbè àjogúnbá Yorùbá. Á pa àṣẹ ìparun fún gbogbo ìwà ìdojúkọ, ìjẹgàba, dídẹ́rùbani, ìhàlẹ̀, ìgbóguntini tí wọ́n ń dojúkọ ọmọ ìbílẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè olómìnira Yorùbá tiwantiwa. A pa àṣẹ, a fìdí rẹ̀ múlẹ̀, ó di àṣẹ, ó di ègún, ó dúró títí ayé, bẹ́ẹ̀ ni kó rí.
Ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin àgbẹ̀: ẹ má ṣe gba irúgbìn GMO lọ́wọ́ ẹnikẹ́ni. Ọ̀nà mìíràn láti pa àwa aláwọ̀ dúdú run ni. Àìsàn oríṣiríṣi ni irúgbìn yìí yóò fà sí àgọ́ ara ẹni tó bá jẹ ẹ́. Bẹ́ẹ̀ sì ni ẹni náà kò ní lè bí ọmọ mọ́. Àti wípé ilẹ̀ tí wọ́n bá gbin irúgbìn yìí sí yóò di aṣálẹ̀ tí kò sì ní lè mú èso jáde mọ́. Fún ìdí èyí, ẹni tí ọwọ́ ìjọba orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá bá tẹ̀, ẹ̀sùn ìpànìyàn ni o. Nítorí náà, à ń rọ gbogbo ẹ̀yin Indigenous Yorùbá People (IYP) ti Democratic Republic of the Yorùbá (DRY) wípé ibikíbi tí ẹ bá ti rí ẹni tí ó bá gba irúgbìn yìí tàbí ẹni tí ó fún wọn, ẹ bá wa ya àwòrán wọn. Àti ẹni tó fún wọn àti ẹni tí ó gbà á, apànìyàn ni àwọn méjèèjì. Ẹ tọ́jú àwọn irúgbìn àbáláyé tí ó wà lọ́wọ́ yín.
Ìròyìn pàtàkì láti orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá (DRY) yóò wáyé ní ọjọ́ Àìkú, ọjọ́ 8 oṣù Ọ̀wẹ̀wẹ̀. Gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá IYP, kí a tẹ́tí léko.
Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìwé ìròyìn náà.
WHO ní àrùn tó ń jà wá ní Áfíríkà.
Ohun tí a fẹ́ gbéyẹ̀wò lónìí lábẹ́ àkòrí àǹfààní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ní ètò fún àkàndá.
Kókókó là á ránfá adití.
Ọmọ Yorùbá, ẹ fura.
Ìròyìn náà rèé ní ẹ̀kúnrẹ́rẹ́. Àṣírí ti wá tú pátápátá báyìí o. Àṣé àjọ tó sọ pé àwọn ń mójútó ètò ìlera ní àgbáyé WHO ní àjàkálẹ̀ àrùn tó ń jà wá ní Áfíríkà báyìí. Ẹ gbọ́ kí a tún gbọ́, àwọn onímọ̀ ìwòsàn kan ní Áfíríkà ti sọ fún Ààrẹ Museveni ti ìlú Uganda pé a ò lè gbẹ́kẹ̀ wa lé WHO mọ́, àwọn gan-an ló ń ṣekú pa wá, wọn kò jẹ́ kí tọkùnrin tóbìnrin lè ṣe bàbá ìkókó àti ìyá ìkókó mọ́. Àṣírí yìí tú níbi tí àwọn onímọ̀ nípa ètò ìwòsàn wọ̀nyí ti ń sọ fún Ààrẹ Museveni, èyí tí a rí fọ́nrán rẹ̀ lórí ẹ̀rọ ayélujára X. Wọ́n sọ ojú abẹ níkòó pé WHO fúnra rẹ̀ ló ń ṣe olùpín oríṣiríṣi àrùn káàkiri Áfíríkà. Báwo ni wọ́n ṣe ń ṣe èyí? Àwọn ló máa sọ pé àrùn kan ti dé o, àwọn náà ló máa sọ pé abẹ́rẹ́ àjẹsára báyìí ni kí àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí gbà. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, wọ́n á ti mọ̀ọ́mọ̀ fi nǹkan tí ó lè ṣekú pani sínú abẹ́rẹ́ àjẹsára náà tàbí ohun tí kò ní jẹ́ kí àwọn tí ó bá gbà á ó tún lè bímọ mọ́. Wọ́n sọ fún Ààrẹ Museveni pé kò sí nǹkan tó ń ṣe wá ní Áfíríkà, WHO ló ń ṣe wá, kí a má ṣe tẹ̀lé ọ̀rọ̀ wọn mọ́ tí a bá fẹ́ wà ní àlàáfíà. WHO gan-an ni àrùn tó ń ṣe wá. Nígbà tí Ààrẹ Museveni gbọ́ ọ̀rọ̀ yìí, ńṣe ló ṣe hà, àṣé WHO tí a ní kó fẹ́ni lójú, òun gan-an ló fi ata sẹ́nu. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People (IYP), ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí kí ó yé wa dáadáa, kí a má ṣe rò pé àwọn kan wà tí wọ́n ń ṣètò ìlera fún àgbáyé. Rárá o, ọwọ́ ara wa la máa fi tún ọ̀rọ̀ ara wa ṣe. Ohun tó tún wá ṣe pabambarì rẹ̀ báyìí ni pé àwọn onímọ̀ ìwòsàn wọ̀nyí, ọkùnrin àti obìnrin wọn sọ pé nígbà tí WHO kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ nígbà náà lọ́hùn-ún, àdéhùn tí ó wà ní pé ìmọ̀ràn gbígbà ní WHO wà fún, wọ́n gba àwọn orílẹ̀-èdè ní ìmọ̀ràn lórí bó ṣe ń lọ nípa ọ̀rọ̀ ìlera. Ṣùgbọ́n wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ WHO ti ń di apàṣẹwàá, èyí tí ó jẹ́ pé ó lòdì pátápátá gbáà sí agbára ìṣèjọba ara ẹni tí orílẹ̀-èdè kọ̀ọ̀kan ní láti ṣe ìjọba ara rẹ̀. Èyí túmọ̀ sí pé ibi tí ọ̀rọ̀ WHO dé báyìí, ó ti ń di pé ó fẹ́ fi tipá mú àwọn orílẹ̀-èdè láti ṣe ohunkóhun tí ó bá ṣáà ti sọ, èyí tí ó já sí pé WHO fẹ́ sọ ara rẹ̀ di kòǹkárí ìjọba tí yóò máa pàṣẹ lórí gbogbo àgbáyé. Nísìnyìí ni ọ̀rọ̀ tí màmá wa sọ láìpẹ́ yìí á yé wa. Màmá òmìnira Yorùbá, Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá sọ pé kí àwọn ọ̀dọ́ IYP ó rí i dájú pé àwọn dáàbò bo agbára ìṣèjọba ara ẹni DRY. Ní kòríta tí a dé lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ kí ó yé wa pé kò sí nǹkan tí ó ga ju agbára ìṣèjọba ara ẹni lọ o. Ẹnikẹ́ni tàbí àjọkájọ ní àgbáyé kò ní àṣẹ láti ti orí ìlú tàbí orílẹ̀-èdè tí ó bá ti jẹ́ àṣejọba ara ẹni. Ẹnikẹ́ni kò ní ẹ̀tọ́ tàbí àṣẹ kankan láti sọ fún irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ pé yà síbí tàbí yà sọ́hùn-ún. Orílẹ̀-èdè àṣejọba ara ẹni ni wá, Democratic Republic of the Yorùbá. Nítorí èyí, kí a jẹ́ kí ó yé wa pé WHO kò ní agbára lé wa lórí o. Ìjọba tó ga jùlọ pátápátá ní gbogbo nǹkan tí ó ní ṣe pẹ̀lú DRY náà ní ìjọba DRY. A ò ní gba WHO láàyè kó máa júwe ọ̀nà ìgbésí ayé wa fún wa. A ti wá rí báyìí gbogbo kùrùkẹrẹ tí Bill Gates àti WHO jọ máa ń ṣe pọ̀. Kí a rántí pé láìpẹ́ yìí ni ẹnìkan sọ síta pé owó tí Bill Gates fi ń ṣàtìlẹ́yìn WHO ni kò tún sí irúfẹ́ rẹ̀. Nítorí èyí, WHO ní ẹṣin, Bill Gates ló mú ìjánu ẹṣin dání.
Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), jẹ́ èyí tí ó kún fún àǹfààní tó yanrantí fún oríṣiríṣi àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People (IYP). Bí ètò ti wà fún ọmọ iléèwé bẹ́ẹ̀ ló wà fún ọmọ oyún inú, ètò fún arúgbó náà kò gbẹ́yìn. Bákan náà ni ètò fún gbogbo àkàndá tí wọ́n jẹ́ ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá. Lákọ̀ọ́kọ́ ná, gbogbo ohun tí ó wà fún ọmọ ìbílẹ̀ Yorùbá tó jẹ́ akẹ́kọ̀ọ́ tàbí oníṣòwò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, òun náà ló wà fún àkàndá tí ó jẹ́ ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá.
Lẹ́yìn pé ó ń jẹ gbogbo àǹfààní àti ẹ̀tọ́ IYP, àkàndá IYP tún wá ní ètò tí yóò jẹ́ kó rọrùn fún un láti má sí ìdojúkọ tí ọwọ́ ò ká látàrí bí ó ṣe jẹ́ àkàndá. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àkàndá tí ó fẹ́ lọ sí iléèwé máa ní ohun tí kò ní fi nira láti kàwé, ìbáà ṣe ìpèníjà ojú ni ó ní. Àkàndá tí ó jẹ́ pé ìpèníjà ìrìn ẹsẹ̀ ni ó ní á rí ìrànwọ́ láti ọ̀dọ̀ DRY nípa bí ojú pópó kò ṣe ní léwu fún un láti rìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdùnnú àkọ́kọ́ ni pé ó jẹ́ IYP, àǹfààní rẹpẹtẹ ló bá dé. Wípé ó tún wá jẹ́ àkàndá túmọ̀ sí pé oríṣiríṣi amáyé àkàndá dẹrùn ni ó tún máa ní tí kò fi ní máa ṣe ìnira tàbí ìpalára fún un láti gbé ìgbé ayé rẹ̀.
Bíná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ kì í tán léèékánná. Èyí ló jẹ́ kí a máa fi tó wa létí nígbà gbogbo àwọn ìgbésẹ̀ lọ́kan-ò-jọ̀kan tí ìránṣẹ́ ikú Bill Gates ń gbé, pàápàá lórí àwa ìran Yorùbá. Nítorí náà, ẹ jẹ́ kí a kíyèsára. Ó pẹ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ búburú yìí, ṣùgbọ́n àwa ni a ò fura. A tilẹ̀ gbọ́ nínú fọ́nrán kan níbi tí ìránṣẹ́ ikú ọ̀hún fúnra rẹ̀ ti ń sọ wípé láti ọdún 24 sẹ́yìn níléeṣẹ́ Bill Gates ti bẹ̀rẹ̀ iṣẹ́ ibi yìí káàkiri orílẹ̀-èdè aláwọ̀ dúdú. Ó ní tí a bá sì ń sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè aláwọ̀ dúdú lápapọ̀, ìlú apanilẹ́kúnjayé Nàìjíríà ni àwọn ti ṣe iṣẹ́ tó pọ̀ jù. Gbogbo ìgbésẹ̀ náà ló sì lọ dáadáa, iṣẹ́ náà sì tún ń tẹ̀síwájú nítorí àwọn ti ṣètò abẹ́rẹ́ àjẹsára tuntun fún àìsàn ìgbẹ́ gbuuru àti àìsàn àìní ẹ̀jẹ̀ tó ní ara. Ìlú agbésùmọ̀mí Nàìjíríà, ẹ kúrò lórí ilẹ̀ wa. Gbogbo àgbáyé náà ló mọ̀ yín ní apànìyàn. Ẹ̀yin ni onígbọ̀wọ́ Bill Gates. Ẹ fi àga ìṣèjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY) sílẹ̀. A kì í ṣe ara yín mọ́. A ti gba òmìnira wa láti ogúnjọ́ oṣù Bélú 2022. A sì ti ṣe ìbúra wọlé fún olórí adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ, láti ọjọ́ 12 oṣù Igbe 2024. Ẹ máa ro ẹjọ́ àwọn ìwà ibi àti ti ìjẹgàba tí ẹ̀ ń ṣe lórí ilẹ̀ DRY ní ilé-ẹjọ́ ìwà ọ̀daràn ti àgbáyé. Nítorí náà, àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yoruba People (IYP), ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá (DRY), ẹ jẹ́ ká ṣọ́ra fún abẹ́rẹ́ àjẹsára tàbí oògùn òyìnbó. Ẹ máa ṣètọ́jú ara yín ní ìlànà ìbílẹ̀ Yorùbá kí a sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn adelé wa. Olódùmarè ti lo màmá wa Olóyè Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá láti gbà wá lọ́wọ́ àwọn ìjọba apànìyàn yìí. Ìgbà díẹ̀ ló kù, ìkan nínú wọn kì yóò lọ láì jìyà.
Nínú fọ́nrán kan tí ó tẹ̀ wá lọ́wọ́ ni a ti rí àwọn ọmọ orílẹ̀-èdè China tí wọ́n ń dáko, tí wọ́n ń gbin iṣu lórí ilẹ̀ àwọn baba ńlá wa. Àwọn iṣu náà pọ̀ débi pé sáré ilẹ̀ tí wọ́n gbin iṣu náà sí fẹ́ẹ̀ tó 50 sáré ilẹ̀. Àwọn Fúlàní darandaran kò jẹ́ kí àwọn àgbẹ̀ wa rí oko lọ. Wọ́n ń pa wọ́n, wọ́n sì ń kó ẹran jẹko wọn. Ṣùgbọ́n àwọn Fúlàní yìí kò dé ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè China tí wọ́n ń dáko lórí ilẹ̀ àwọn baba ńlá wa. Wọ́n tún ti bẹ̀rẹ̀ ọgbọ́n tí wọ́n fẹ́ fi rán àwọn àjòjì wá sórí ilẹ̀ wa láti wá gba ilẹ̀ wa. Ṣùgbọ́n irọ́ ni wọ́n pa, wọn ò lè rí ilẹ̀ wa gbà. Ọmọ Yorùbá, níbo ni ẹ kọjú sí? Ẹ wá di olùrà lásán tí kò lè pèsè nǹkan tí ó fẹ́ fúnra rẹ̀ mọ́. Fún ìdí èyí, ẹ jẹ́ kí a fura kí a sì jí gìrì sí ojúṣe wa. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn iṣu wọ̀nyí ni wọn yóò kó wá sọ́jà láti wá tà fún wa ní owó pọ́ọ́kú, tí àwa náà yóò sì máa dunnú pé iṣu wọn dáa, owó rẹ̀ tún kéré sí tiwa. Ọmọ Yorùbá, ẹ má ṣe jẹ́ kí a gbára lé àwọn oúnjẹ wọ̀nyí, nítorí kò ní àǹfààní kankan tí ó lè ṣe fún wa ju kó pa wá lára lọ. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé àwọn wọ̀nyí náà ni afẹ̀míṣòfò Bill Gates ń lò láti kó oúnjẹ wọlé? Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ pé iṣẹ́ àgbẹ̀ ni iṣẹ́ àwọn baba ńlá wa, Olódùmarè sì jogún ilẹ̀ ọlọ́ràá fún wa. Ṣùgbọ́n látàrí àwọn ìwà ìkà tí wọ́n ń hù sí àwọn àgbẹ̀ wa kò jẹ́ kí àwọn àgbẹ̀ wa ó rí oko lọ mọ́. Ọmọ Yorùbá, tí ẹ bá gbàgbé, Ṣèbí lára àwọn ọ̀rọ̀ tí màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá máa ń sọ fún wa nìyí pé àwọn aráabí yìí kò nífẹ̀ẹ́ wa, ọgbọ́n ni wọ́n ń dá láti wá gba ilẹ̀ wa. Ṣùgbọ́n tí Olódùmarè kò fún wọn ṣe. Nítorí Olódùmarè ti lo màmá wa Olóyè Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá láti gba òmìnira orílẹ̀-èdè wa fún wa láti ogúnjọ́ oṣù Bélú 2022. Tí a sì ti ṣe ìbúra wọlé fún olórí ìjọba adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ láti ọjọ́ 12 oṣù Igbe 2024. Nítorí náà, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), kò sí ní abẹ́ àkóso ìjọba agbésùnmọ̀mí Nàìjíríà mọ́. Fún ìdí èyí, ẹ jẹ́ kí a ṣọ́ra fún afẹ̀míṣòfò Bill Gates torí kò ní àníyàn tó dára fún àwa ọmọ Yorùbá. Ọmọ ìbílẹ̀ Yorùbá IYP kankan kò gbọdọ̀ gba abẹ́rẹ́ àjẹsára tí ìjọba ìlú agbésùnmọ̀mí Nàìjíríà bá gbé síta. Ọmọ ìbílẹ̀ Yorùbá IYP tó bá gba abẹ́rẹ́ àjẹsára tí ìjọba agbésùnmọ̀mí Nàìjíríà gbé síta, ẹ̀ṣẹ̀ gidi ni o lábẹ́ òfin orílẹ̀-èdè DRY. Nítorí náà, ọmọ Yorùbá, kò tún sí ọ̀nà mìíràn mọ́ lẹ́yìn kí a fi ọwọ́ sowọ́pọ̀ kí a sì ṣe àtìlẹ́yìn fún àwọn ìjọba adelé wa. Lè bẹ̀rẹ̀ iṣẹ́ ní oríkò ilé-iṣẹ́ ìjọba wa káàkiri àwọn ìpínlẹ̀ wa méjèèje. Kí ìgbà ọ̀tun ó lè dé bá gbogbo ọmọ Yorùbá ní àpapọ̀.
A ò rí jù báyìí lọ lónìí. Kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i.
WHO ní àrùn tó ń jà wá ní Áfíríkà.
Ètò fún àkàndá lábẹ́ àkòrí àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá.
Kókókó là á ránfá adití.
Ọmọ Yorùbá, ẹ fura.
A ò ní rí jù báyìí lọ lónìí. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn Yorùbá.